Ẹni tí mo bà lọ́wọ́ níjọ ìdíra, gbogbo àwọn tá a bá wà níbẹ̀, àwọn tá a bá wo fídíò tí wọ́n spread yẹn náà, ẹ rí i pé kí n tó débẹ̀, gbogbo àwọn màmá yẹn ni wọ́n dìde tí kálukú náwó sí mi lọ́pọ̀ ọ̀gá tó fẹ́ bà mí lọ́wọ́. Mi ì sì báyìí kankan lọ́wọ́ nù wọn. Ṣùgbọ́n àti mo rí ẹni tó ṣe é bà lọ́wọ́ nù wọn tí kì í ṣe àràmù fún mi, mo bà á lọ́wọ́. Tálẹ́ni náà? Ìyàwó bàbá ẹni, ìyá ẹni.
Allah.
Ìyàwó bàbá mi, Alhaji Abdulrahim Ayilara, tí wọ́n jẹ́ gíwá àdínní Mùsùlùmí Ògbómọ̀ṣọ́, bàbá mi ni wọ́n nulẹ̀ Ayilara. Ìyàwó wọn mo bà lọ́wọ́ tó jẹ́ màmá mi. Bí mo ṣe bà wọ́n lọ́wọ́ tó báyìí, àwọn obìnrin nínú ọ̀gbẹ́ ìmáàmù ti kẹ́ni kọ́ ẹ̀ka máa wà náà bà mọ́ lọ́wọ́ kó lè àbọ̀ ìlọ́wọ́ gbogbo wọn nílẹ̀. Torí bẹ́ẹ̀, bó bá dé ìwọ̀ fún wọn láti bà màmá rẹ lọ́wọ́, kì í ṣe àràmù fèmí láti bà màmá mi lọ́wọ́. Mo rò pé tí bá rí sùn, ṣé yẹn ti clear? Tí yẹn bá clear dáadáa, ṣé ẹni tó jẹ́ kí n máa response lè ní pé kí ni yẹn ní ṣe pẹ̀lú ẹ̀sìn gangan?
Bẹ́ẹ̀ni.
Ó ní ṣe pẹ̀lú ẹ̀sìn gangan. Ẹ̀ alẹ́ láti clear kọ́ má bàa rọ́ bí ìṣe ẹ̀sìn mọ́ wa lára. Lẹ́yìn náà, wọ́n ń gbé mọ́tò kan káàkiri pé ẹni o, ẹni ńlá máa fara kan obìnrin, obìnrin ló fara kan yí o. Ẹni alákọ̀ọ́, àwọn méjì ni. Alákọ̀ọ́kọ́, Azizat Ayélára, ẹni kejì, Basiratu Ayélára. Àbúrò mi làwọn méjèèjì nínú ilé. Wọ́n wá kí nínú ọ́fíìsì, wọ́n làwọn ẹ̀yà mọ́tò, wọ́n sọ fún mi báwo ṣe fẹ́ yà yìí, ìjọba ẹ̀ fi dálẹ̀. Wọ́n ní lọ́rọ́ náà kò kàn án bàbá ìmọ̀ èyí ṣe sáà lè fẹ́ kàn ọba mọ́tò ni sáà lè ṣe nǹkan kan lè tó ẹ̀gbọ́n yín tẹ́ àbáyá mọ́tò ṣe ti fi tí wọ́n fi Torí bẹ́ẹ̀, àwọn méjèèjì àbúrò mi wọn.
Wọ́n dálẹ̀ báyìí.
Ṣé kí wọ́n sọ tó fọ́nì fún yín? Ṣé àwọn tí wọ́n ń gbé kiri yìí káàkiri wọ́n mọ̀ o? Kì í ṣe pé wọ́n mọ̀.
Ìlara ni.
Ṣé mọ̀ pé ọmọ Ògbómọ̀ṣọ́ náà làwọn náà?
Bẹ́ẹ̀ni.
Wọ́n mọ Alájà Àràfà ayé lára o, wọ́n mọ Àṣìṣà ayé lára o, wọ́n mọ Bàṣírà ayé lára o. Kì í ṣe pé wọ́n mọ̀ wọ́n o. Wọ́n wá pìrìsẹ́ǹtì wọn fún gbogbo àgbáńlá ayé bí ìgbà tó ṣe pé àwọn obìnrin tí ò ṣe é fọwọ́ kàn fún mi ni wọ́n. Àwọn èsì ìyàwó ìyàwó màmá mi àtàwọn àbúrò mi sòtòrí bẹ́ẹ̀. Ṣùgbọ́n àkíyèsí ni wọ́n tún ń pè sí mo ṣe wílẹ̀ kan pé kí nǹkan tó fi mójútó ní í ṣe dáadáa. Mo rò pé ṣé bá ní ìsìn sòtòrí bẹ́ẹ̀, mo kí yín, ṣùgbọ́n mo rọ̀ yín, ẹ̀túbà.
Allah.
Mo rọ̀ yín, ẹ ṣe kí ni o?
Ẹ̀túbà.
Torí báyìí náà wọ́n mọ̀ pé irọ́ lẹ̀ ń pa fara ayé. Ẹ mọ Alájà Àràfá, ẹ mọ Àṣìṣà, ẹ sì mọ Bàṣírà. Àjọ ń gbé Ògbómọ̀ṣọ́ ni. Ẹ mọ̀ pé màmá mi nìkan, ẹ sì mọ̀ pé àwọn àbúrò mi làwọn méjèèjì. Ẹ wá ń sọ bára ayé pé òrí bẹ́ẹ̀ ní tẹ́ ẹ mọ̀ tó bá.